Nàìjíríà ò dáa, kò dẹ̀ rọgbọ, bẹ́ẹ̀ làwọn kan ń gbé ṣe rere.
Wọ́n gbẹ̀bẹ̀ ṣe Rere.
Ohun tó bá fẹ́ nú rẹ̀ pé lápadà ṣe mọ́ lára.
Wọ́n fẹ́ nu sọ ohun tí ò dáa.
Ọ̀rẹ́ má má para rẹ̀ o, torí wọ́n kọ́ ló láyé. Ìwọ ìbàdẹ̀bẹ̀ Ọlọ́run o, káyé tirẹ̀ lè dára. Ó fi ìtọ́kù fọ́ Ọlọ́run o, kọ́lọ́run ó gba gbogbo ògo.
Nàìjíríà ò dá, ọ̀rẹ́ wa gbọ́, má má pa ara rẹ̀. Nàìjà ti bàjẹ́ tipẹ́tipẹ́ ká tó bí ọ sí ilé ayé. Ọ̀run yàbọ̀ kì í ṣorí wọ nìkan, má má ṣe ra ẹ léṣe, torí ègún tó ń ja Nàìjíríà o, ó ti pọ̀ gan rẹpẹtẹ. Tó bá wá ṣe pé mi nìwọ ni, màá yá súnmọ́ Ọlọ́run, torí bọ́lọ́run ò kọ́ ilé nà àwọn tó ń ṣe ìṣe lásán. Ohun tó ń ṣẹlẹ̀ sí Nàìjíríà o, Ọlọ́run nìkan lóye. Má ronú ṣe ra rẹ léṣe o, kó má bàa kú ṣáájú ògo. Ìwọ ìbàdẹ̀dá Ọlọ́run wò, káyé tìrẹ lè dára. Kó fèyí tó kù fọ́ Ọlọ́run wò, kọ́lọ́run ó gba gbogbo ògo.
Nàìjíríà ò dáa, Nàìjíríà ò dáa, àwọn kan ń kọ́lé mọ́lé.
Ohun tí ń ṣẹlẹ̀ lásìkò yìí kárí ayé ni aṣọ oníṣúgà.
Nàìjíríà ò dáa, kò dẹ̀ rọgbọ.
Kò sẹ́ni tí ọ̀kàn láàrin wa.
Àwọn kan ń gbé bẹ́ ṣe rere.
Àtọmọ ọwọ́ àtìrákòrò, gbogbo tó dé bájú ńlọ́bá mú.
Ohun tó bá fẹ́
Ọmọdé a máa fọ́ni lójú ni.
rẹ̀ pé lápadà ṣe mọ́ lára.
Àrùn tí ń sogójì ní sọ̀ọ́dúnrún tó bá bọ́yà dé, gbogbo ọlọ́yà ló kó ní papámọ́ra.
Ọ̀rẹ́ má má pa
Kárí ayé ni aṣọ oníṣúgà. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́ Àjàó àrò Awíkóńkó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Ó kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá yóò bí.
Ayé yìí lé, ọ̀rẹ́ wa gbọ́, má torí ẹ̀ lọ pokùnso. Ìrètí ń bẹ fẹ́ni tó ikú, ọ̀rẹ́ mi, jára rẹ.
Ilé ayé tá a wà yóò lé o.
Nàìjíríà ni ò
Ẹ jẹ́ kí a fi ẹ̀sọ̀ sí ohun gbogbo.
Ṣùgbọ́n lọ́rùn oṣù.
Ohun tí ò tó ń bọ̀ wá ṣẹ́kù. Ọgbẹ́ olórí àdárèrè àrè lọ́wọ́ gbogbo ẹ̀yàn ni bí ẹni, èèyàn bí èèyàn. Kò ní burúburú kọ́ má lè kẹ́ni kankan mọ́ ni èèyàn tí ó kú láwọn mọ́. Ọkọ̀ ọmọ ilé ọlọ́jẹ̀ tó lọ́mọ ilé ọlọ́jẹ̀ lòun, wọn ní kọ́ máa kan nǹkan lọ sínú igbó ọbẹ̀ gì ǹgẹ̀ òlójú ǹgẹ̀ ọ̀lẹ́yìn. Wọ́n ní ká gbẹ̀yìn sọnù, ọba ní ẹ̀mọ́ gbé sọnù ní ẹgbẹ́ pamọ́ bọ́n mẹ́ta náà ń jiyàn jọ náà. Ó tún wá kọ́ ọmọ ilé ọlọ́jẹ̀ tọ́lọ́mọ ilé ọlọ́jẹ̀ lòun, wọ́n ní kán gbọ́n kọ́ máa kí nǹkan lọ sínú igbó ọbẹ̀ gì igi òlójú igi ọ̀lẹ́yìn. Wọ́n ní ká gbẹ̀yìn sọnù, ọba ní ẹ̀mọ́ gbé sọnù ní ẹgbẹ́ pamọ́ bọ́n mẹ́ta náà jiyàn jọ náà. Ó tún wá kọ́ ọmọ ilé ọlọ́jẹ̀ tó lọ́mọ ilé ọlọ́jẹ̀ lòun, wọ́n ní kọ́ máa kí nǹkan lọ sínú igbó ọbẹ̀gì ọba bàjá sígi lẹ́ẹ̀kẹ́ òsì. Wọ́n ní wọ́n lọ́mọ ilé ọlọ́jẹ̀ o. Kò ní burúburú kọ́ má lè kẹrin kankan mọ́ ni èèyàn tí ó kú láọ̀ mọ́. Gbogbo ẹ̀yin tí Ọlọ́run fi ṣe gàrí tíra tìlúbọ̀ báíbù mi, mo dúpẹ́ lọ́wọ́ yín pé mo dájọ́ fún yín, ẹ sì gbìyànjú. Ọlọ́run aláàánú nínú àánú ẹ̀ kò ní fèèyàn wọ́n yín, kò ní fowó wọ́n yín, kò ní fọlá wọ́n yín. Ẹ̀ wá ní mọ̀kòrò, ẹ̀ ní jẹ̀kòrò, ẹ̀ ní fìkòrò bóra bí aṣọ. Látìgbà tí mo ti ń pé mo fẹ́ kọ́lé àṣà, mo fẹ́ kọ́lé àṣà, àti ìkọ́ o, ṣùgbọ́n àpẹẹrẹ tá a lè pè ní tips of iceberg, òun náà ni ti studio tàbí ti Awikonko Broadcasting Tutorial tá a ṣí lọ́jọ́ Sátidé, ọjọ́ 3 oṣù kẹsàn-án ọdún 2022. Now, ìwọ̀nba àwọn tí ó láǹfààní àti débẹ̀ wò pé ọmọkùnrin ó gbìyànjú o, ntọ́ bá mú ọ tó fi ṣe débí, àjẹ́ wípé onílépa láti lọ síbi gíga. Látìgbà tí mo ti ń post ẹ̀ pé afẹ́kọ́lé àṣà torí prógrámù kan, àwọn oríṣiríṣi àwọn èèyàn ṣe mọ̀ wípé kò síbi tí ṣe ò sí, ìrònú ọ̀pọ̀ èèyàn ò lè bára mu. Àwọn kan gbẹ tó bá kọ tán, táwọn èèyàn bá yẹ̀ bọ́ ẹ tán, tó bá kọ tán síta ló máa jẹ́, ṣé títí ẹni ọ̀wà jẹ́. So wọ́n fẹ́ràn láti máa bomi tútù sáwọn èèyàn lọ́kàn, ṣùgbọ́n ẹni tí ń sáré ìje làkàndọ̀rọ̀ Awíkonko mi kì í wẹ̀yìn, because ilé ayé wa tá a wá yìí, eré ìje la wá sá. Ibi tó ti ń sáré ìje, tó bá ti ń gbìyànjú láti wẹ̀gbẹ́ wẹ̀yìn, àwọn èèyàn mi ó kọjá lára rẹ tó ní mọ̀. So with that, èmi ò kì í wẹ̀yìn, ibi tí mò ń lọ ni mo máa ń tẹjú mọ́.
Because mo nígbàgbọ́ nínú Ọlọ́run pé with him all things are possible. Mi ò nígbàgbọ́ nínú impossibility until the last minute kí n tó gbàgbọ́ pé nǹkan kan ò ṣeé ṣe. Ó di nígbà tí ó bá ṣeé ṣe mọ́ ráúráú. And orí ọ̀fẹ́ tọ́lọ́run fún mi ni pé mi ò kí ń kánjú. Mo yẹ sọ pé mo fẹ́ kọ́lé àṣà, mo fẹ́ kọ́lé àṣà, mo fẹ́ kọ́lé àṣà. Agbára tèmi nìkan ò lè kọ́, Ọlọ́run nìkan ló lè kọ́. Òun ló wá mọ̀nà tí ó gbà kọ́. Ṣùgbọ́n tí mo mọ̀ ní pé tí n bá ti ní project, ìmọ̀ ṣe é ṣe láì ní kọ́bọ̀ lápò. Tí n bá ti lè sọ pé ókè, mo fẹ́ ṣe nǹkan báyìí, mo máa ń fọkàn sí, mo dẹ̀ máa ń gbé ìgbésẹ̀ pẹ̀lú ẹ̀. Ohun tí mo sọ ni pé táwọn èèyàn bá try láti ràn mí lọ́wọ́ lẹ́yìn launching, iye block tá a bá rí, à ń lọ tó pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run àti sanlẹ̀ ẹ̀bẹ̀. Pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run, wọ́n gbé foundation lọ́la. So pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run, á bẹ̀rẹ̀ sí ní to block iye ibi tá a bá rí. So my dear brothers and sisters, o lè wo wípé mi lọ fẹ́ ṣe fún, ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ fẹ́ ṣe fún, torí èmi nìkan kọ́ ló máa wúlò fún. Èmi ni mo fẹ́ gbìyànjú ẹ̀ ní orí plot ilẹ̀ kan péré náà la fẹ́ kọ́ sí. Kó lè mọ̀ wípé mi nìkan kọ́ ló fẹ́ ṣe fún. Àwọn ìyá mi méjì kan, wọ́n ní àwọn fẹ́ sponsor àwọn ọmọ láti wá sí Awikonko Broadcasting Tutorial. Àwọn méjèèjì ní ká má dárúkọ àwọn. Ẹnìkan fẹ́ sponsor èèyàn méjì, ẹnìkan fẹ́ sponsor ẹnìkan. Mo láwọn èèyàn láyìíká tí mo lè kó sí i pé ẹ máa bọ̀, ẹ já gbowó lọ́wọ́ àwọn màmá yìí. Ṣùgbọ́n mo fẹ́ káwọn èèyàn tí wọ́n fẹ́ jàǹfààní kan ní kí wọ́n wá láti ta, kó lè kí oore yẹn ó lè lọ́pẹ́ nú. Lóòótọ́ làwọn ìyá yìí sọ wípé àwọn ò fẹ́ dá àwọn yẹn mọ̀, and again, àwọn ò dẹ̀ fẹ́ ká dárúkọ àwọn. Ẹ̀rí ọkàn ńkọ́? Báwo la ṣe máa bóòdì lọ́la kan wípé ìtẹ́ ẹni kí n fi ṣe òun ni mo fi ṣe? Lábẹ́ bí tí wò kó rí, káwọn èèyàn má gbà mí gbọ́, àwọn èèyàn kan sì nígbàgbọ́ nínú mi torí pé mo wà very very straightforward, factual and direct. Being factual, being direct, ọmọ jẹ́ kí ọ̀pọ̀ kórìíra mi, but mi ò kí ń kíà. Iwájú ibi tí mo ń lọ ni mo mọ̀. So òun ni pé bó o bá nífẹ̀ẹ́ sí ìgbóhùnsáfẹ́fẹ́, àti rí èèyàn kan nínú mẹ́ta, ó kéèyàn méjì. Ẹnìkan náà fìfẹ́ hàn, ṣùgbọ́n ẹni tó serious là ń fẹ́, ẹni tó ní traces ẹ̀bùn yìí là ń fẹ́, ẹni tí yóò tètè mú owó ìfùnà là ń fẹ́, ẹni tí yóò mú oore là ń fẹ́. Bó o bá nífẹ̀ẹ́ sí i, wọ́n ti sanwó ilé ẹ̀kọ́, tàbí kí n sọ pé wọ́n máa sanwó ilé ẹ̀kọ́, wọ́n á dẹ̀ tó sanwó ibùgbé, ìyẹn tuition fee and accommodation fee. Ntò nílò lásán òun náà ni aṣọ tó máa wọ̀, oúnjẹ tó máa jẹ. Bed àti mattress ti wà níbi tí ẹ máa sùn already. Kàn káṣọ tó fẹ́ máa wọ̀ lọ́wọ́, kàn gbóúnjẹ tó fẹ́ máa wọ̀ lọ́wọ́. Ẹlòmíì máa fọkàn sí pé lódìdí oṣù 6 òun ní lọlé, òun ní sí nǹkan kan. Irọ́ o, ààyè sinmi ń bẹ. Bí ọjọ́ 21 lẹ̀kọ́ láàrin oṣù kan, ọjọ́ tó kù o lè fi lọlé láti lọ ṣàwọn nǹkan míì, láti lọ túnra mú, kọ́dẹ̀ tó ń padà resume nígbà tá a bá fẹ́ wọlé padà. So kò ń sọ dídí oṣù 6 náà láfi jókòó sójú kan. Èmi tí ẹ fẹ́ wá bá náà kò ń ṣe ẹni tí ò busy, èmi náà busy, so ayọ̀ síra wọn ni. Tó bá nífẹ̀ẹ́ sí, bá mi sọ̀rọ̀ lẹ́yìn ètò, +234 904 851 9362 lórí WhatsApp ní o, +234 904 851 9362. Ibi tó ń bọ̀, Ifẹ̀ ló ń bọ̀, Ilé Ifẹ̀ ló ń bọ̀. Kọ́ mọ̀ pé a ò gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Like mummy mi kan náà pè mí láti United Kingdom pé àwọn nílùú àwọn fẹ́ sponsor àwọn ọmọ méjì. Wọ́n bá send owó registration form ₦10,000 sí kan. Bó ṣe gba 10,000 báyìí, lọ́ba pọ̀ ń dà pé òun wo distance yẹn ni kíní kankankan ìgbàdógójì èrò wájà. Mummy, ẹ ṣe gan, olúwa wà pẹ̀lú. Ó pa ₦10,000 mọ́ka. Ó ní wípé àwọn èèyàn kan wà tó jẹ́ pé ẹ̀ lé ẹ̀pù wọn because aláìní kan ṣe ni wọ́n ti ń dá parí oṣù now. Kí pàṣẹ omi ọmọ sọ̀rọ̀ jù, ẹ̀yin náà lè bá wa dá sí ilé àṣà.
Ẹ má fọkàn sí pé gbàtẹ́ bá ní mílíọ̀nù lílẹ̀ tó lè ràn wá lọ́wọ́. No, because ibi pẹlẹbẹ la ti mọ̀lẹ́ jẹ. Block 9, ₦300 ni. Ìgbà tí mo ṣèwádìí dáadáa, mo rí i pé 30,000 máa ra block 100, 4,000 náà ń tàpò sìmẹ́ǹtì kan. Mo wádìí dáadáa pé 20,000 máa ra báàgì márùn-ún. Tá a bá fẹ́ lo 100 bag tàbí 200 bag, tó o bá fún wa ní márùn-ún bẹ̀, honestly, ó dínkù ni. Tá a bá fẹ́ lo block 4,000 àbí 5,000, tẹ́ bá fún wa ní 100 ńbẹ̀, Ọlọ́run ọba mi ń gbọ́, ó dínkù ni, kì í ṣe pé yóò tún pẹ̀lú ẹ̀. Mo láǹfààní àti sọ fún ọ pé wẹ́rẹ́dẹ̀wẹ́rẹ́ bá a ṣe tó papọ̀ tí yóò fi dodidi lélẹ́yìí, because ẹni tí ò níyà ò kì í mégbó ẹ̀yìn, ẹni tí ọ̀rẹ́ ni pé kì í dákú. Ṣùgbọ́n mo láǹfààní láti sọ fún ọ kó máa jẹ́ bíi testimony wípé tí Ọlọ́run bá dá ẹ̀mí wa sí, ta láǹfààní àti wà láyé láàyè lọ́dún kan, ọdún 2 sí time yìí, èmi àti ẹ náà látúnjọ sọ pé a fẹ́ ṣí ilé àṣà pẹ̀lú ògo Ọlọ́run. Kò ságbára kan, kò sọ́gbọ́n kan, kò sí èèyàn kan, ṣùgbọ́n Ọlọ́run ọba ń bẹ lókè. Òun ló ní àdéhùn, òun ló ní ìlérí, òun ló ní àṣeyọrí lọ́dọ̀, yóò fún aláṣeyọrí lórí ilé àṣà eléyìí ò jẹ́ báwọn.
Àdúrà gangan lẹ́bọ, képe ẹlẹ́dàá rẹ lónìí o, Ọlọ́run ló ń bá mi ṣe. Ìwé tó kà yẹn, ọjọ́ ò ti lọ, dìgbàgbọ́ rẹ mú kéré ọ̀rẹ́ tó bá.
Àwọn èèyàn kan bẹ tí wọ́n nífẹ̀ẹ́ àṣeyọrí. Gbogbo ẹ̀yin tẹ́ kí mi lórí Facebook pátápátá ń gbà tẹ́ ráwọn pictures, lágbára Ọlọ́run, gbogbo àdáwọ́lé yín pátápátá ni yóò máa yọrí sí rere. Anything tó kọ́ jẹ́ ẹ̀dùn ọkàn yín ni Ọlọ́run máa dá sí. Gbogbo ibi tí bàtà ti ń ta yín lẹ́sẹ̀ lọ́lọ́run máa bu òróró ìtura sí. Ẹ̀ ní nàkàntànkẹ́ tó rí kan. Majority àwọn èèyàn níbẹ̀ ó wù wọ́n láti ṣe, ṣùgbọ́n wọn ò lórí ọ̀fẹ́ láti ṣe. Níní pípọ̀ lọ́pọ̀ yanturu, Ọlọ́run wọn bá ń ṣe fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ wá náwó sí mi, even kó tó dọjọ́ launching, tọrọ ni kọ́bọ̀ ni, mo mọ̀ lóore o. Ibi tẹ́ ẹ ti mú tọrọ, tẹ́ ẹ mú, tẹ́ ẹ mú kọ́bọ̀ tẹ́ ẹ mú, Ọlọ́run ọba mi ó bá mi fi ọ̀pọ̀ rọ́pò. Ẹ̀ wá rí gbogbo èso tó tara yín jáde pátápátá, àtàwọn tí yóò tún ti ara yín jáde, wọn ò ní mọ̀ nira. Ẹ̀yin gangan ò ní jẹ̀koro, ẹ̀ ní mọ̀ koro, ẹ̀ ní fìkorò bora bí aṣọ. Lọ́jọ́ alẹ́ yín, ẹ̀ ní di àtìkiri bí yín àtòkò. Àánú Ọlọ́run alàyò ní fi ń sílẹ̀. Bẹ́ẹ̀ bá pè èèyàn kan péré, ìgbà ẹni ni yóò mọ̀ jẹ́ lágbára Ọlọ́run. Mọ̀mọ́ lóore o, ju bẹ́ẹ̀ ṣe ní lọ́kàn lọ, ju bẹ́ẹ̀ ṣe lérò lọ. Mo lè mọ́ láǹfààní láti tún pe gbogbo yín kí pé ẹ sí àná, ẹ sí ìjẹta. Fọlọ́run á bá mi dúpẹ́. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. God bless you. Ẹ̀yin tẹ́ fẹ́ bá mi dá sí, ẹ lóore ọ̀fẹ́ àti dá sí, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp, +2349048519362. Ilé àṣà pẹ̀lú ògo Ọlọ́run yóò di kíkọ́, àtẹ̀mí àtẹ̀yìn àjọ máa witness ẹ̀. God bless you all.
Iṣẹ́ lónìí o, ṣáàtì gbẹ̀kẹ̀ lọ́lọ́run toréwé òní bọ́.
Wẹ́ẹ̀ mi ò fẹ́ ká gbọ́ orin púpọ̀ jù, torí pé bí ọ̀bá nídìí obìnrin kì í jẹ́ kúmólú. Ó ní tó gbé mi wá gangan. Ọ̀rọ̀ tá a wí ti wà lórí ẹ̀rọ ayélujára ti tó bí ọjọ́ bíi mélòó kan. Àwọn bloggers, àwọn tí ń gbé ipò yẹnu ẹni táwọn wọn bá gbá mú kọ́lọ̀ wọn sàmì ẹni erin. Ọ̀rọ̀ nípa Olórí Naomi Sílẹ̀kùn Ọlá, ìyá Tadéníkáwò, aya Onírìṣà àná, ká pè wọ́n bẹ́ẹ̀. Àpọ́nlé tọ́ sí wọn, torí pé tá a bá májá lẹ́yìn tá a wá najá yẹn, alájà gangan lánàá. Ìgbà tí ṣẹlẹ̀ ìṣẹ̀lẹ̀ lọ́dún tó lọ, tí wọ́n sọ lórí Instagram pé àwọn ti kọ́kọ́, pé àwọn ti kọ́kọ́ ránkọ́jọ́ kejì tán láwọn kọ́kọ́ náà ni Kábíyèsí His Imperial Majesty Ọba Adéyẹyè Àkàndé Babátúndé Ẹnìtàn Ògúnwùsì ni wọ́n tún fi mọ́tò táwọn lọ́rẹ, wọ́n ti tó tẹ́wọ́ gbà á. Náà nígbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀ ńgbà yẹn, ọ̀pọ̀ èèyàn ń gbérúmọ̀ káàkiri, ó ti padà sí palace mọ́ láti jáde ńgbà yẹn pé kò sí nǹkan tó jọ ànìgẹ́ wípé ọ̀rọ̀ ti kúrò lọ́rọ̀ ti bàbá wa Ọ̀nìrìṣà, ọ̀rọ̀ ti di tilé Ifẹ̀. Bí bàbá bá tiẹ̀ sọ pé àwọn fẹ́ gba ìyàwó àwọn padà, Pé torí ọmọ àbí torí nǹkan kan, ǹjẹ́ Ilé Ifẹ̀ ṣe tán láti gba olórí Naomi padà? And again, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, mo fẹ́ tàn mọ́lẹ̀ sí i because wrong information ló ń káàkiri lórí ẹ̀rọ ayélujára. And again, olórí Naomi, wọ́n ń gbìyànjú láti blackmail Ọ̀ọ̀nìrìṣà tí ọ̀dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Nǹkan táwọn èèyàn mọ̀ ni wípé relationship lẹ̀dá máa ń build. Tó bá ní relationship tó dáa, ìfàtọ̀ kí wàá àtọkọ ẹ ọjọ́ mọ̀ sí mọ́, àǹfààní sì pọ̀ rẹpẹtẹ tẹ́lẹ̀ jọjẹ lọ́dọ̀ ara yín. Now, kábíyèsí kọ́nà sọ pé àwọn ò fẹ́yàwó mọ́. Olórí Naomi ni wọ́n decide wípé ìwọ̀n ní àbóníṣú wàá débi eégún mọ́. Ilé táwọn ṣe láàfin Ọ̀ọ̀ni, ilé táwọn ṣe nílé Oòduà, ó ti tó, àwọn fẹ́ máa lọ. Now, ọ̀rọ̀ wá ṣẹlẹ̀. Ohun tá a gbọ́ ni wípé àwọn ọlọ́pàá intimidate olórí Naomi nílùú Àkúrẹ́. Wọ́n ní deputy commissioner of police ọ̀rọ̀ bìṣì wọn, ó lé wọn jáde nǹkan kan. So wípé Ọ̀ọ̀nìrìṣà ńlọrọ̀ wọn pé kí wọ́n mọ maltreat àwọn. Kí ló ṣẹlẹ̀? Kí ni wọ́n tún jọ ń fà? Because tẹ́ bá rí i pé látìgbà tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà wọn ò sọ nǹkan kan rárá nípa ẹ̀. Yorùbá sì ní adákẹ́mọ́fọ̀ àmọ́tẹni tí ń ṣe wáì. Òní wípé ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, kó tó di pé wọ́n dádé ni wọ́n ti wà prepared. Bọ́lọ̀ wọn bá ṣe dá wọn nìyẹn. Bẹ́ẹ̀ wírun ni o, ẹ̀ wígbá ni o, kábíyèsí ò ní dún. Àìsọ̀rọ̀ yẹn ó ń bí olórí nú because kí ló ti wí Làwí àìpé kí ló ti lọ́ wí náà. Kí wàá ní nǹkan tó ṣẹlẹ̀ gangan? Díẹ̀ nínú àwọn bloggers ń sọ àràpá ń tó ṣẹlẹ̀, ṣùgbọ́n ṣé wọ́n sọ ọ́ délẹ̀ dán gangan? Ṣé wọ́n ní àwọn ẹ̀rí tí èmi Àkàndá ní lọ́wọ́? Èèyàn tó bá mojú ògún nípa bìnírè, ṣé wọ́n mojú ògún dáadáa? Ọ̀pọ̀ nínú wọn gbìyànjú gan. Kí ni tó ṣẹlẹ̀? Kí ni olórí Naomi wá lọ sí police station ní ọ̀dọ̀ AIG nílùú Àkúrẹ́ ní zone 17? Kí ni olórí Naomi wá lọ? Because bí ó bá nídìí obìnrin yìí jẹ́ kó mólúbẹ̀yìn, ọba ní case ní police station, èèyàn yọjú síbẹ̀. Yàtọ̀ sí pé wọ́n ń sọdún kan, èèyàn lọ bẹ̀ wọ́n wò, tàbí wọ́n invite èèyàn fún nǹkan pàtàkì kan. Now, n tí olórí bá lọ òní wípé wọ́n arrest ẹ̀gbọ́n wọn tá a mọ̀ sí Gbẹ̀nró. Kí lẹ̀ṣẹ̀ tí Mr. Gbẹ̀nró ṣẹ̀? Òní wípé Mr. Gbẹ̀nró ó ralẹ̀ lórúkọ Onírìṣà lọ́wọ́ àwọn èèyàn. Ọ bàbá kábíyèsí Ọ̀ọ̀ni ti sanwó project tó dìjàngbà yẹn tá a fi sọ wípé wọ́n ti san over ₦1 billion fún Mr. Gbẹ̀nró, tí wọ́n fi gbaṣẹ́ kúrò lọ wọn, tí wọ́n fi gbé fún Mr. Peter, tí Mr. Peter fi bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn nǹkan tó dáa tó dáa tó dáa láti inú ibẹ̀ lọ. Ìṣẹ̀lẹ̀ ń gbẹ̀mí Àkàndá lọ sílùú Àkúrẹ́ ńgbà yẹn. Mo lọ wádìí fence tó wó, ilẹ̀ tó sán, òpó tó wó lu transformer àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bó ṣe foríṣiríṣi yẹ̀pẹ̀, bó ṣe fi ṣe sanfil tó fi jẹ́ pé àwọn ọbẹ̀ ọ̀bá.
Kò dẹ̀ rọ́kọ bẹ́ẹ̀ làwọn kan ń gbé ṣe rere.
Bẹ́ẹ̀
Ohun tó bá fẹ́ nù rẹ̀ pé
Ohun tí ò dá síra rẹ̀.
Ọ̀rẹ́ má.
Now, ọ̀ralẹ̀, according to mama, kò san àti ₦20 million àti ₦25 million, kò sanwó kankan fún màmá yìí. Do you know, Gbẹ̀nró àtọ̀rẹ́ ẹ̀kan tó padà wá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ mi Àkàndá ṣe ń sọ, irú àwọn màmá yìí, àbíamọ ni wọ́n. À ń torí pé owó yẹn pọ̀ níye, ₦20 million, ìyá àgbàlagbà, wọn ò ní fẹ́ ìfọ́fà àwọn èèyàn púpọ̀ kí.
Wọ́n má bàa mọ̀ wípé wọ́n ń transact business tó jẹ mọ́ bẹ́ẹ̀ tàbí tó yẹ pọ̀ tó bẹ́ẹ̀. So mo rò pé lè ní ó jẹ́ kí màmá yẹn ó tètè sọ fáwọn èèyàn, because ọ̀rọ̀ tá à ń sọ yìí ti bẹ̀rẹ̀ láti ọdún 2019. Ọdún 2019 òní Gbénró ti ń ralẹ̀ lọ́wọ́ wọn. Lẹ́yìn ẹ̀, ó tó rà míì, 32 plot ìní màmá ní àwọn wọ̀n. Gbénró sọ fáwọn pé 30 plots ni. Now, kí ló dé tí wọ́n fi wá arrest ẹ̀? Màá kọ́kọ́ play àwọn fídíò méjì. Màmá nìkan kọ́ ló dá competition sí ọ́fíìsì Assistant Inspector General of Police, Zone 17, ìlú Àkúrẹ́. Àwọn àti Mr. Adéwálé Adéyẹmí òní wọ́n jọ competition yìí, because Mr. Adéwálé Adéyẹmí ní lọ́dún 2019, Gbénró sọ fáwọn pé káwọn supply òun ní laterite láti sanfèlè lẹ̀. Àwọn jọ ṣàdéhùn wípé àwọn gba 4,796,000, ₦4,796,000. Gbénró dẹ̀ accept. Àwọn dẹ̀ ń kó laterite wá, àwọn ń báṣẹ́ lọ. Gbénró kọ̀, Gbénró ò fáwọn lówó kankan látìgbà náà. Gbénró wá bẹ̀rẹ̀ sí ní sá káàkiri ọmọ ọlọ́mọ. Time yẹn ni Gbénró ń jayé ọlọ́ba kiri, time yẹn ló ń ṣe fàájì. So now, àwọn yẹn ló wá kọ petition sọ́fíìsì Assistant Inspector General of Police pé ọ̀rẹ́ wa ń threaten life àwọn, ó dẹ̀ múra láti attack àwọn lẹ́nuwẹ̀ẹ́ tán bá pé kò ní gbé kọ́ wọn, ò mọ ibi tán fẹ́ wá sí, wọn ò rí. So ìyẹn ló jẹ́ kán kọ lẹ́tà, ìyẹn ló jẹ́ káwọn ọlọ́pàá ó arrest ẹ̀. So olórí Naomi fẹ́ lọ bail ẹ̀ níbẹ̀. Àwọn tí wá gbàgbé pé iyì àti àpọ́nlé ọba ti kúrò lára wọn níjọ́ tí wọ́n ti sọ pé àwọn èso lórí Ọ̀ọ̀ni mọ́. Iyì yẹn ni wọ́n rò pọ̀ wà lára wọn ni wọ́n fi já wọ ọ́fíìsì Deputy Commissioner of Police. So làwọn yẹn wá treat wọn bíi èèyàn lásán. Wọ́n jẹ́ kó yé wọn pé ẹ lè tẹ̀ wá gìràgìrà. Ìfàtọ̀ bẹ́ẹ̀ bá tẹ̀ fẹ́ béèrè yàn, ìfàtọ̀ tẹ́ bá fẹ́ béèrè yàn, ìfàtọ̀ tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ tàbẹ́ fẹ́ wádìí nípa nǹkan, ó ní manner of approach. So àwọn lọ síbẹ̀ láti lọ jà wípé ẹ lè máa ẹ̀gbọ́n mi tì mọ́lé, ẹ lè ṣe kínní kankan kan. Làwọn yẹn sọ fún wọn pé àwọn ò déédéé gbègbèsè o, lẹ́tà báyìí lọ wá lórí ìdí báyìí, lórí ìdí báyìí. Gba táwọn náà dẹ̀ rí pé àwọn ẹlẹ́rìí dúró, lọ́ọ̀yà mú petition wá, àwọn láti ṣiṣẹ́ tàwọn bájẹ́ ìwà ọ̀bàjẹ́ ọ̀bá wá símọ́ lórí, then àwọn máa release ẹ̀. Ìyẹn ni olórí Naomi sọ wípé Ọọ̀ni ló rán àwọn ọlọ́pàá láti intimidate ẹ̀gbọ́n àwọn nítorí tàwọn. Kí lọ́kàn bàbá oníbàbá jẹ́jẹ́ kábíyèsí kábíyèsí jókòó. Ẹ sọ fún kábíyèsí kẹ́ ẹ tó lọ sí police station o. Ìgbà tẹ́ ẹ dé police station, wọn sọ pé kábíyèsí lọ kọ petition. Ntí kábíyèsí sọ ni pé àwọn ti fi yá Ọlọ́run láti gbà yẹn. Àwọn tí wọ́n dẹ̀ wà ní site jẹ́ káwọn èèyàn mọ̀ wípé kábíyèsí ò jẹ anybody lówó, because iṣẹ́ ìsìn lọ ní site láti gbà yẹn, wọn ò dáṣẹ́ dúró. Wọ́n dẹ̀ ní wọn jẹ́ nìkankan lówó nú àwọn. Wọ́n wá wá Mr. Gbèrò, wọn ò rí, ṣùgbọ́n ní ìsìn ní time yẹn wọ́n arrest ẹ̀. Now, olórí Naomi àti àbúrò wọn tí wọ́n tó ń jẹ́ Simi, ìyẹn náà sọ pé ṣé dandan náà fi ń lọ́kọ ni gbàdógójì rò wájà. Àìnítìjú ní yọ yín lẹ́nu, because tẹ bá nítìjú, obìnrin kò nílé ọkọ, ọkọ ò sọ há, ọkọ ò pé ọ padà, ọkọ ò sọ anything, ó yẹ kó o ti mọ̀ wípé ọkọ gan ò ní interest mọ́ náà o. So kí wàá ní tìpátìkùkù láti fọkọ ńbẹ? Ẹ tẹ bá mọ nǹkan tójú àǹtí mi ń rí ìgbàdógójì rò.
Nílé lóko Lẹ́yìn odi, àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwem, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Jẹ́ wá rí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ̀ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo èyí tó bá lè jẹ́, iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú, last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira, ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni á máa tọ̀ léra wọn léra wọn, ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement ọkùnrin nìkan ló ń ṣe, ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀ ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́, gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kúrò ńbẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ̀ nìyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kí ẹyin ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kí ìtọ̀ ẹ̀ máa yellow, ṣùgbọ́n ẹlòmíì ẹyin ojú ẹ̀ lè máa yellow, kí ìtọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Package ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kí tọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mi. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, oògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògo Ọlọ́run, last bus stop yín ni Godwem Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.